Ó ṣẹ̀ṣẹ̀ júwe ara ẹ̀ ní èmi lágbájá ọmọ lágbájá, ó tún kíra rẹ gan ẹ́, wàá tún kíra ẹgbẹ́ èmi lágbájá ọmọ èmi ọmọ ọlọ́fà mọ́jọ ọlọ́run abíṣíjú kọ ànàmọ́dìjà lọ́fà, wàá tún kíra ẹ ẹ́ kílẹ̀ wí ànàmọ́ èdìjà ànàmọ́ èdìjà mọ́ nísìnyí àdúgbò ọ̀dọ̀ Ọlọ́run. So mo ṣàlàyé ẹ̀ dáadáa o. Yàtí táwa ké àléké báyìí because a kọjú sí kíbla. We will change our seat when it is time to recite Surah Yasin. Èmi gan tí mo jẹ́ ìmáàmù mi ní kọjú sí yín, máa kọjú sọ́lọ́run. A jọ kọjú sọ́lọ́run, a jókòó kà á lè jókòó lórí àga, a sì lè jókòó lórí ilẹ̀. So èwo ni ká ṣe ń bẹ́? Ṣé ká jókòó lórí àga ni? Omi ìpa máa tán àga wa. So tá a bá ti tọ́ rẹ̀, á ṣe rábà náà nìyẹn fún kálukú ọmọ lọ́lé. Tádùá yẹn bá ti wá gbà, tó mo fẹ́ kẹ́ fàdúrà yìí béèrè kankan. Tádùá bá ti gbà, ẹ sanwó rẹ̀ sínú NASFAT, ẹ sanwó rẹ̀ sínú NASFAT, ẹ sanwó rẹ̀ sínú NASFAT. Ìyẹn ní sàrà rẹ̀. Ẹ̀san Ọlọ́run ọba ọdẹ gbàdúrà wa tó kò ṣe rí nìyẹn. Finally, àwọn 33 pages work, wọ́n ní àwọn fẹ́ ta nǹkan kan, kàlẹ́ndà. Kàlẹ́ndà mẹ́ta ní gbogbo ẹni tó bá ń jọmọ NASFAT ọ̀ra. Kàlẹ́ndà UK ó nìyí, àbí ó dé ní. Kàlẹ́ndà headquarter wọ́n ó kó wá síbi dandan ní ẹ gbọ́dọ̀ rà á. Ìmáàmù yín ló ń pa yín láṣẹ o. Kùránì dẹ́ ní wàmá àtàkùnmọ̀ rọ̀ṣọ́lù fàkósóhù wàmá nà ákùn hánihù fàǹtàhù. Àyà Kùránì mò ń kójú. Every member of NASFAT must have that calendar from the headquarter. Ó di mélòó? Ẹlẹ́ẹ̀kẹta ní kàlẹ́ndà Fountain University, designed by the Department of Mass Communication. Àwọn Mass Com Department, Fountain University, wọ́n design calendar. And the reason why I go to buy it is this: the head of department of that mass com left Lagos State University for the cause of Allah. Ó yẹ kó ti di senior lecturer tipẹ́tipẹ́ ní Fountain University. In fact, he was senior lecturer and he left. University of Lagos ló ti ṣe program ẹ̀. He has his PhD from the University of Lagos. He was my junior brother. He is my junior brother in MSS. Ó dẹ̀ fi Lagos State University lẹ̀, ó wá sí Fountain University. Èló náà fún bẹ́ẹ̀? Owó tá à ń fún Fountain kéré, but he is doing marvelous thing. If you don't know it, we have radio license in Fountain University now. Radio license, we have our own station. Tá a bá fẹ́ máa reach out. So bí radio station tẹ́ ń ṣe bí sanfatis and so on and so forth. Ẹlẹ́ẹ̀kẹta nìyí, gbogbo mùsùlùmí ẹ jẹ́ ká rà. The chairman, the zonal chairman, ẹ̀yin ni wọ́n kọ́ pé torí olówó ní í ṣe chairman. Ẹ ṣàmì fún wọn bẹ́ẹ̀. Á dẹ̀ wá.
Ó tiẹ̀ ti dé, bàbá.
Ẹ alhamdulilayi. Tó bá dìde yóò tún máa pọ̀ sí ni. Èèyàn kì í bọ́lọ̀ ń ṣòwò kó pàdánù. Bẹ́ẹ̀ ṣe wò yìí, Ọlọ́run kì í jẹ́yàn gbé tó ti bá fọlọ́ ní nǹkan máa pè padà. Ọlọ́run, nothing good for nothing good. Mo ń fún ọ lélẹ̀ tí ẹ ló fi ṣe o. Èmi náà, wàláhi làzim. I don't know if I have told you in this gathering, 1984 kò tí tí jẹ́ NASFAT ń gbà yẹn. Record mo fi béèrè oore lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run dẹ̀ ṣe. I wanted to do my first marriage láyé ìdí àgbò, ìdẹ̀ lówó lọ́wọ́. Wọ́n á lọ lẹ́yìn kùlé ilé kan, wọ́n play cassette mi. Ojú ayé ni record yẹn, the fourth production mi. Wàlá Àwọn tó gbé record inú wọn dẹ̀ dùn o. Ọlọ́run wọlé pé inú wọn dùn. Marriage mo fẹ́ ṣe o mọ̀ ní olóṣàlálà ni o. Ọlọ́run wọlá record tó ń play nílé èmi tí mo ṣe ní nínú ìbànújẹ́ lẹ́yìn ìkùlé wọn tí mò ń gba bẹ̀ kọjá yìí kí ẹ rí marriage náà ṣe. Ọlọ́run lahanatullahi halal kadìbí ibi lọ́wọ́ ọmọ àbọ̀ òkúrọ̀ màálù méje mo fi ṣe marriage náà. Níbo mo ti rí nítorí bá bọ́lọ̀ ṣòwò, Ọlọ́run á gbà fún ẹ. Yes, ìwọ sábọ̀ Ọlọ́run ṣòwò náà. Wíwọ ló lówó jù ni o, bọ́lọ̀ ló lówó jù ni o, we shall see. Yes, it started NASFAT, I was receiving ₦400, 500 nígbà deputy mi gba 400. Ọwọ́ alówó ọ̀fẹ́ èmi ọgbà. A graduate of University of Lagos, masters in international law and diplomatic studies. Wọ́n ní ₦500 lọ́tọ̀ sí i. Pẹ̀lú ògo Ọlọ́run, látara ₦500 yìí, màá kọ́lé 60 million. Ọlọ́run sì kọ́ fún mi. Mo dẹ̀ sọ gbogbo àwọn àfa, mo gbogbo ẹ̀yin àfa àdánsíwáyé pẹ̀lú mi, gbogbo ilẹ̀ máa kọ́lé, ẹ̀dẹ̀ máa lọ hajj. Bẹ́ẹ̀ ni, I can proudly say today, tí Wednesday náà máa làwọn àfa máa visit mi. Àfa NASFAT lẹ́nìí káàtó máa wọ inú ilé mi níjọ́ Wednesday tí wọ́n máa wá fún meeting, prayer meeting yẹn, káàtó máa wọnú ọgbà mi ní 33 page. Ẹ pages work estate mi náà, èèbó ní ẹbí pé Mapuwood Estate, ààrẹ estate mi náà ni. Wàláì, káà tó ń wọ ọjọ́ náà abẹ́ ṣe special prayer fáwọn àfa wọn kò kì í dín ní 50 cars. Àwọn gate man wọn mọ̀ wọn àwọn àfa division láti dé nìyẹn, and they bring in good cars. Lexus làwọn ọ̀pọ̀lọpọ̀ àfa mi lò ní ìsìn. Ẹ béèrè, inú mi dẹ̀ máa ń dùn pé yes, Ọlọ́run kò máa dà fún gbogbo wa ni. Ẹ̀yin tẹ́ ẹ wá ń ṣe wàhálà rẹ̀, Ọlọ́run ní jó burú fún yín. Chairman, ẹ máa rí ná. Ẹ̀yin members, ẹ máa rí ṣe. Ọlọ́run ní dójú tì yín. Ọlọ́run wọlá pé ẹnu ànábì mo fi wí, kì í ṣẹnu mi, ọmọ yín ni mo jẹ́, but ẹnu ànábì mo fi wí. Ọlọ́run ní jẹ́ kẹ́ ẹ máa padà sí i. Bìbá ní kẹ́ra kéde ní £10,000 sí ọ̀wọ́n jù èló ní èló àwọn náírà bíi pound sterling ni àwọn UK ló ní ẹ yóò ṣe yìí ẹ ẹgbẹ́ lọ́wọ́ tóbi. Wọ́n ti ra kàlẹ́ndà yìí ní £100. Ta ni ó tún rà á? Ta ni ó ṣe chairman tó ṣe chairman ní Ọlọ́run tí ó rà? Bàbá Professor Adeleke, jẹ́rìí wọn, bàbá dáadáa, £100. Ọlọ́run falùbáríkà sí. Ta ló tún rà? Ẹ̀rọ Ọlọ́run tó tún rà ní £100. Bàbá dáadáa, ẹ bá ń fún Noah, ọmọ tí òmìnira lónìí, bá ń lọ sọ́dọ̀ bàbá lẹ́yìn ẹ Alhaji Bọ́lá Bello, ẹ bá ń bọ́ fún wa £100. Ẹ wá bá mi gbé kàlẹ́ndà náà. Àwọn oníọ̀rọ̀ £50. Ẹ bẹ́ ra £50, ẹ wá gbà kan, ẹ máa kọ́ lẹ́ o, tèmi kan ní bí ànáǹtó. Ẹ̀yin ìyá wa,
Ta ló ń ṣe fọ́lọ̀?
Kò sóbìnrin tí kì í lówó lọ́wọ́ pé orílẹ̀ ìgbowó ọbẹ̀ lọ́wọ́ ọkọ yín kò tẹ̀sílẹ̀ ṣe máa ná tán. Obìnrin òbí náwó ọbẹ̀ tán, obìnrin òbí náà tán, á jọ bẹ́ẹ̀ sílẹ̀ lọ. Náà ok, ẹ wá pín kàlẹ́ndà náà kí á rí àjọṣe àga wa, á sì síwájú yàsí torí àwọn tó ń travel. Finally, inshallah, on the 24th, from the 24th to 28th of March, the youth members of NASFAT is organizing a youth conference at Niger State, Minna or Minna or Minna.
Whichever way you call it. 21 years of NASFAT in Dawa building and religious harmony. The 3rd of March, from the Thursday, March 24 to Monday 28. Venue, Police Secondary School, Minna in Niger State. Àwa tá a bá ní tẹ̀nu youth, ẹ jẹ́ ká register pẹ̀lú youth zonal secretary. Àdúgbò ọ̀dọ̀ Ọlọ́run. Ẹ̀yẹ́ gbogbo sọ pé Bismillahir Rahmanir Rahim. The executive committee of zone will now rise up. You recite this prayer after me, and that is the prayer of the Holy Prophet. Sọlá Abílẹ̀ Karim. Gbogbo wáàsí ni president wa ti bá wa ṣe. Ẹ̀yin jọ̀mọ́, ẹ̀yin jọ̀mọ́, ẹ̀yin jọ̀mọ́, tá a bá máa gbà fáwọn executive yìí, ẹ jẹ́ ká sọ wípé Allahu Akbar, Allahu Akbar, Allahu Akbar, La ilaha illallah, Allahu Akbar.